Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Abdulfatai Tijani, ó ti sọ̀rọ̀ lórí ikú òjijì ọ̀kan lára àwọn alágbára ìpínlẹ̀ Èkó tó jẹ́ akọ̀wé elétò ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, ìyún the Organizing Secretary of NURTW Lagos State Chapter, Comrade Tọ́ba Ajíbóyè, ẹni tí gbogbo ayé mọ̀ sí Tọ́ba Ìjayà. Ó ti sọ̀rọ̀ ní orí ikú ẹ̀ o. Bẹ́ẹ̀ ìní bàbá náà ló ti jẹ́ kó di mọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú Tọ́ba Ìjayà, ẹni tí gbogbo èèyàn túmọ̀ sí Ìkòkò Ajégunjẹran, tó sì gba gbogbo àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò tó gbà wọ́n ní ìmọ̀ràn wípé kí wọ́n lọ gba àlàáfíà láàyè, kí wọ́n má ṣe fa wàhálà, kó sì rí i dájú pé kò sí rògbòdìyàn kankan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ wọn, pàápàá lẹ́yìn ikú òjijì Tọ́ba Ìjayà. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù keje ọdún yìí, the 12th of July 2026, ìní àwọn agbanipa ni wọ́n dá Tọ́ba Ìjayà Ìkòkò Ajégunjẹran tó gbajúmọ̀ púpọ̀ lágbègbè Fàdèyí lọ sí Mushin, ní pápá Ìdí Òru, Awóyọkùn, lọ sí Jíbówú, lọ sí gbogbo ọ̀nà Sùúrùlérè, iná yìnbọn pa, tó sì jẹ́ pé lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìlérí ńlá máa wò tí àjànàkú tó sùn bí òkè nígbà tí wọ́n kéde pé Tọ́ba Ìjayà ó ti kú sílé ìwòsàn St Nicholas Hospital tó wà ní erékùṣù Èkó. Ṣá o, ìṣẹ̀lẹ̀ yìí máa dá awuyewuye ńlá sílẹ̀ láàrin àwọn ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkó, nítorí ọ̀kan pàtàkì ògúnnágbòǹgbò ẹni Tọ́ba Ìjayà láàrin wọn. Eléyìí ni ló sì jẹ́ kí àwọn ọlọ́pàá kan tètè gba gbogbo agbègbè Fàdèyí lọ sí Mushin, lọ sí gbogbo àwọn ọ̀nà Jíbówú náà tètè gba abẹ̀ lọ, tán kó àwọn ọlọ́pàá rẹpẹtẹ síbẹ̀, nítorí pé ìròyìn tí ń jáde wípé àwọn ọmọlẹ́yìn Tọ́ba Ìjayà wọn yóò gbẹ̀san ikú ọ̀gá wọn tí wọ́n pa nípakúpa bẹ́ẹ̀. Ṣá o, láti dènà rògbòdìyàn tó lè ṣẹlẹ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Abdulfatai Tijani, ó ti pe ìpàdé àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò méjèèjì tó wà lẹ́kọ̀ọ́, yún NURTW àti ẹgbẹ́ Road Transport Employers Association of Nigeria tí wọ́n ń pè ní ROAD. Ó ti bá wọn ṣe ìpàdé lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Níbẹ̀ sì ni ó ti sọ fún àwọn ọ̀gá onímọ́tò náà pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí àwọn tó pa Tọ́ba Ìjayà, tó sì fi dá wọn lójú pé lẹ́yìn ìwádìí àwọn yóò fi àbájáde síta, òun yóò sì sọ àwọn tó pa Tọ́ba Ìjayà láì bò wọ́n láṣìírí tàbí fi ojúṣàájú ṣe ọ̀rọ̀ náà. Tó sì gba gbogbo àwọn ọ̀gá onímọ́tò ní ìmọ̀ràn pé ká bá àwọn ọmọ ẹgbẹ́ wọn sọ̀rọ̀ o, ká má ṣe fa wàhálà, ká má ṣe fa rògbòdìyàn títí táwọn yóò fi parí ìwádìí àwọn. Nígbà tó ń sọ̀rọ̀, ọ̀gá ẹgbẹ́ onímọ́tò NURTW ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé tí ó gbayé mọ̀ Sego, ó dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Ó ní àwọn ti ṣe ìpàdé lẹ́yìn ikú Tọ́ba Ajíbóyè yún Tọ́ba Ìjayà, àwọn sì ti sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ onímọ́tò páwọn ò fẹ́ wàhálà rárá, àwọn ò fẹ́ jàgídíjàgan, tó sì ní àwọn fi dá kọmíṣánná lójú pé kò ní sí wàhálà lẹ́yìn ikú Tọ́ba Ìjayà.